Yorùbá ní tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, a kì í rẹ́nìkan àbá ṣeré. Gbogbo ayé mo láǹfààní, mo rawọ́ ẹ̀bẹ̀ lórí òjíṣẹ́ Elédùmarè tí Elédùmarè ń lò fún gbogbo ọmọ aráyé. Ibi tọ́lọ́run lò oníkálukú sí ọ̀tọ̀ọ̀tọ̀. Àmọ́ láyé yìí kò sẹ́ni tó pé tán, kò sì sẹ́ni tó mọ́ tán, kò sì sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Ọlọ́run ọba mi nìkan lọ́ba tó pé. Ẹ wá jẹ́ àwọn Àgbàlá Gabriel ká fi àná ká fi tún òní ṣe. Nítorí bí ọ̀sánà kò sí ohun tá a mọ̀ pè lónìí, bí ọ̀bá ságbàlá Gabriel kò sẹ́ni tó mọ Muyideen. Nítorí Àgbàlá Gabriel ló jẹ́ kí gbogbo wọn mọ Muyideen láyé ń bí. Bá a bá wá wò ó, ahọ́n àtẹ̀yìn bí wọ́n bá ní gbólóhùn aṣọ wọn láǹfààní wọn parí ẹ̀ ni. Ó rí gbogbo ẹ̀yin olólùfẹ́, ẹ má bínú. Ẹ jẹ́ á wo ti Kristi. Ó ní dáríjì wá bá a ṣe ń dáríjì àwọn tó ṣẹ̀ wá, má fà wá sínú ìdánwò. Ìdánwò leléyìí kì í ṣàdọ́tán. Yorùbá sì ní bí wàhálà bá dé, ìfòòró ẹ̀mí ló dé. Èèyàn tó bá rí dààmú kó mọ́ lóun ò rí yọnu. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ pé Àgbàlá Gabriel yàkà. Ẹni ìjà ò bá ní pera rẹ̀ lọ́kùnrin. Tá a bá wo fídíò níbi tí ọmọkùnrin yìí ti ń sọ̀rọ̀, ẹ ti rí ohun tí wọ́n ń pè ní sober reflection. Ibẹ̀ lẹ́ ti rí tágbàlá Gabriel ti dorí bo tébù tó wò pé ah, irú kí leléyìí. Ẹ wá lọ wò ó, ẹni tó bá ti ga làbùkù máa ń wá kiri. Ọ̀rọ̀ ilé ayé yìí ó sì dàbí ṣírí àgbàdo ní. Bágbàdo bá ti láǹfààní tó taná, bá a bá fi bẹ́ ìtànná tó ṣe tó yọrùkẹ̀rẹ̀, àgbàdo yìí lè mọ́ yọmọ mọ́. Ìrùkẹ̀rẹ̀ Àgbàlá Gabriel ní gbogbo àwọn olólùfẹ́ tí wọ́n láǹfààní tí wọ́n rọ̀gbà yín ká. Ẹ mọ̀jà láǹfààní ká bẹ́rùkẹ̀rẹ̀ yìí, nítorí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó jẹ àgbàdo rẹ̀. Báwo ni tíátà ṣe ń jẹ́ lọ̀pọ̀lọpọ̀ ń jẹ́ ẹ̀. Ẹ jẹ́ aláǹfààní ká má bínú nítorí Elédùmarè. Wo ibi tó ti bẹ̀rẹ̀ kó tó débi tó dé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ọlọ́jọ́ tí ń láǹfààní tí fi ń fáwọn arúgbó lówó. Bọ́ bá wá ṣubú, ṣeṣẹ́ tèmi ni, ṣeṣẹ́ tiẹ̀ ni. Ó rí ẹni àfihàn ó yàtọ̀ sẹ́ni tó lára rẹ̀, Ọlọ́run kún lọ́wọ́ díẹ̀. Èmi yìí mi ò mọ sáárì tì í gbà. Bẹ́ẹ̀ lómi bá láǹfààní tó bá tójú sí i, ó lè padà láǹfààní kó láàárẹ̀. Ẹ wá jẹ́ àwàná ká fi tún òní ṣe. Ẹ jáwọ́ àwọn tó ti ń sunkún lánàá tó pa lẹ́rìn-ín. Ẹ jáwọ́ àwọn tó tún máa sunkún lọ́la tí ó máa dùnnú. Ẹ wọ àwọn tó ń dùnnú lọ́wọ́lọ́wọ́. Ká wá wòye pé eléyìí bó ti wá nù, nítorí bá a ti wà yìí kò sí ohun tá a dá tẹ́lẹ̀dùnmọ́ lè dá tí ò dá nǹkan kan ṣàṣìṣe bẹ̀ mọ́. Bá a ti láa pé tó yìí kò sí bá a ṣe wẹ̀ tá a fọwọ́ gbóra tí èrí ò ní jáde. Kò sì sí bá a ṣe lè gún etí tó, bá a bá tún láǹfààní tá a ti òwú bọnú ẹ̀, á tún rí ìdọ̀tí kó jáde. Kò sẹ́ni tó pé tán. Bá a bá fọ̀ nínú, bá a tọwọ́ bẹ̀ ọbẹ̀ yóò mú. Ó wá ní lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀. Àgbàlá Gabriel náà ti dín rẹ̀ bẹ̀ lórí péèjì ẹ̀ tó ti ní òun kábàámọ̀ gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí. Àbámọ̀ tó mú kó ní kóun gbọ́wọ́ sókè láti fi pankẹ́rẹ́ na ẹni tí wọ́n ń pè ní Muyideen. Lọ́jọ́ tiẹ̀, lọ́dọ̀ àwọn psychologist, ẹ ti rí wípé Muyideen ni ògọ̀ ńlá àǹfààní ń gọ pamọ́ ni. Nítorí lọ́jọ́ tó kò ń bẹ̀, bọ́ bá ṣe pé wèrè ni wọ́n ní wèrè ni wèrè ni ń fa pé ewúrẹ́ jiyàn, wọ́n ní wèrè ni wèrè ni ń fi tan ìtàn àgùntàn jẹta, wọ́n ní wèrè ni wèrè ni. Tá a bá ti kíndìnrín èèyàn ní kírímọ̀dọ̀ yìí fi ń jẹ ẹni ẹ̀gúsí lọ́jọ́ ọjọ́ sí. Ẹ má wò púpọ̀, ó mọ tó ń ṣe ni kò gọ̀, ó gọ̀ pamọ́ ni o. Àmọ́ látàrí wípé Àgbàlá Gabriel ò mọ̀ pé kò gọ̀, wípé ó ń gọ pamọ́ ni, ló fi láǹfààní, ló fi jẹ́ kọ́mọ̀ wípé òun ò gọ̀, òun gọ pamọ́ ni. Ẹ̀yin ò gbà tán ní kó tọwọ́ bọ̀wé, ìyàwó fẹ́ sún síwájú, ó ní rárá, èmi mo ní jẹ́ ń tọwọ́ bọ̀ wọ́n, lẹ́yìn fi mọ̀ pé kò gọ̀. Bọ́ bá wọ̀, ó máa máa pariwo Àgbàlá Gabriel síta ni wípé ẹ jẹ́ lọ sáàrin ọjà. Ló fi láǹfààní, ló fi lọ gba àbárò. Àbárò tó gbà, ó ti mọ̀ wípé dandan òun ti lórúkọ ayé òrì òun. Ó pariwo síta, tẹrú tọmọ gbogbo wa la rí pé kí ló dé, èèwọ̀.
Tẹ́ ẹ bá sì wò ó, ohun tó bá fi mu tí fi sọ̀rọ̀ wájú ọ̀gá rẹ̀ fètètè, ẹ ti mọ̀ wípé bàtà ti jákùn ó dìkàlẹ̀. Wọ́n ní kó gbólóhùn ò lè dúró. Ó rí ẹ̀bẹ̀ kan tí ń gbà Àgbàlá Gabriel tí wọ́n bá fẹ́ ṣe é láṣeyànjú. Ọmọ yóò lè lọ́dọ̀ yín mọ́ o. Ilé yóò sì ṣe é tà. Lábẹ́ àǹfààní àtòdodo ọ̀rọ̀, tẹ́ ẹ bá lẹ́ni tẹ́ ẹ lè ta léyìí fún, tẹ́ ẹ gbé fún, ẹ̀jẹ̀ ó máa rọ. Nítorí èmi ọ̀dà bí àná, àná ọ̀dà bí òní, tí nǹkan kan bá ṣe é wá nítorí ẹ fẹ́ láǹfààní láti ṣèkà fún mi. Ó dàbí ọmọ tí lọ́ọ̀yà gbà kalẹ̀, ká fi Àlájì Oríyọmí ká fi wé lọ́ọ̀yà kó wá gbọmọ kalẹ̀. Ó gbọmọ kalẹ̀ tán, wọ́n yọ jáde nínú sẹ́ẹ̀lì, wọ́n wá ní ọ̀dọ̀ ẹ̀yìn kápá ló jókòó sí o. Ò ní wọnú sẹ́ẹ̀lì mọ́, kò sí lábẹ́ bó tilẹ̀ wù kórí, ọkàn rẹ̀ ò lè balẹ̀. Ẹ jẹ́ láǹfààní bó bá ṣe léyà lè tà á, àbá sì fi ba rẹ́ǹtì kí wọ́n kówó fún kó mọ́ bá tiẹ̀ lọ. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ Àlájì Oríyọmí àti Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel, ẹ̀kọ́ láyé, ilé ayé ò látọ̀pin. There's what we call five fundamental principles of life. Life is a goal you try to score. Life is a chance, make use of it. Life may be sometimes good or bad. Try to control anyone you find yourself. Life is a challenge. Never you give up. Life is a war, you face the battle. You are on the battle right now and you know you will overcome it. Ó rí Àgbàlá Gabriel ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo aráyé, ẹ má bínú nítorí garawa ìbínú epo. Ìran òrí kan ò ní bínú ewé, ìran tare kan ò ní bínú ògùn, ìran èrò kan ò ní bínú abẹ́rùdéfẹ̀, ìran àfáà kan ò ní bínú Kùránì, ìran wòlíì kan ò ní bínú Bíbélì, ìran ìyá kan ò ní bínú ọmọ. Ẹ dákun, ẹ má bínú ságbàlá Gabriel. Ó rí, what Lord has lifted up upward can never come down. Forward ever to you, Àgbàlá Gabriel, backward never. You have learnt your lesson. Bọ́mọdé bá ṣubú, àwòwájú, bàgbàlagbà bá ṣubú, yóò wẹ̀yìn wò. Kí ní àgbàlagbà wò lẹ́yìn? Ó wò pé kí ló gbóhùn ṣubú. Àgbàlá Gabriel kò ní jábọ́ láíláí. Forward ever, backward never.